Ẹ̀yin tèmi, Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, wọ́n ti jáde o, wọ́n ti sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń gbé káàkiri wípé ìjà wà láàrin àwọn àti bàbá wa Ọọ̀ni Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Wọ́n ní kò sí ìjà kankan láàrin àwọn méjèèjì o, bẹ́ẹ̀ sì ni kò sí ìkùnsínú kankan láàrin wọn. Wọ́n ní ìrẹ́pọ̀ òun ni àwọn méjèèjì wà. Wọ́n ní gbogbo ohun tí àwọn èèyàn ń sọ ní orí ayélujára àbí tí wọ́n ń sọ káàkiri, wọ́n ní irọ́ pátápátá ni o. Ẹ̀yin tèmi, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu bàbá wa Aláàfin Ọ̀yọ́. Gbogbo ohun tẹ́yin náà bá rò lórí fídíò yìí, ẹ fi dáhùn yín, ẹ fi sí orí comment section. Ire o.
Ní ti tèmi o, èmi ò bá ẹnìkan lòdì, mi ò dẹ̀ bẹ́ ẹnìkan jà. Gbogbo èèyàn ni mo bá ṣe ń ti tèmi pé kí lorúkọ ẹ̀. Mo dẹ̀ rántí pé ibi tá a ti jọ ríra ní Èkó, tá a ti jọ ríra pẹ̀lú kábíyèsí Ọ̀nìrìṣà náà, àkírà wa, kò sí wàhálà kankan tó wà láàrin wa.
Àtìgbà tẹ́ ti gorí àpèrè ìṣàkóso ìlú ẹ ní ọ̀kanjọ̀kan ìròyìn àtàwíwí tí ń súyọ ní wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n a ò lè fẹ́rú ẹ̀kú nítorí ipò tí Elédùà fi yín sí. Láàrẹ̀ náà ni wọ́n ní Aláàfin àti Ọ̀ọ̀ni wọ́n pàdé lóde, ẹgbẹ́jú kan bàbá fi wò wọ́n kò kí wọn dáadáa. A tó ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ pé wọ́n ní Adélábù ẹ̀ kí ó fẹ́ kí yín ẹ kọ̀yìn sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni àríwísí Aláàfin lórí àwọn ìròyìn tó ń jáde yìí àti pé àwòrán lẹ́kọ́ sáwọn èèyàn tí àwọn èèyàn rò pé ẹ̀ lájọṣepọ̀ kankan pẹ̀lú?
Ṣé mọ̀ pé àwọn bloggers tó ń wà káàkiri yìí, àwọn náà ẹ má gbàgbé pé bí wọ́n ṣe pawó wọn làwọn wá. Gbogbo tẹ bá wò, mo rántí nígbà tí ìgbà tá a wà kékeré ńgbà wọn mọ̀ sọ̀rọ̀ wọn ní Barrister Kollington, wọ́n ń jà ní wọ́n ṣe kinní kan tí ò dẹ̀ yẹ, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ti wà, kò ṣe pé bá pé ìtàn, kò ṣe pé bá pé nǹkan tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Láti ọjọ́ tó ti pẹ́ ni àwọn èèyàn ti máa ń sọ. Nǹkan tí mo dẹ̀ rò pé bá pé àwọn èèyàn fi ń, ìdí tí wọ́n fi ń sọ ni pé wọ́n rí Aláàfin àti Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí àgbà ọba ní ilẹ̀ Yorùbá. Torí ìdí èyí ni wọ́n fi ń rò pé bóyá pé ìjà wà àbí bóyá nǹkan kan. Àwọn agbọ́ yìí sọ yìí ni wọ́n máa ń rò, ni wọ́n máa dẹ́, wọ́n máa ń fẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n ó gbé sórí atẹ́gùn, jẹ́ pé tó ń bá ti gbé sórí atẹ́gùn tí wọ́n fi ráyè máa fi pawó. Ní ti tèmi o, èmi ò bá ẹnìkan lòdì, mi ò dẹ̀ bẹ́ ẹnìkan jà. Gbogbo èèyàn ni mo bá ṣe ń ti tèmi pé kí lorúkọ ẹ̀. Mo dẹ̀ rántí pé ibi tá a ti jọ ríra ní Èkó, tá a ti jọ ríra pẹ̀lú kábíyèsí Ọ̀nìrìṣà náà, àkírà wa, kò sí wàhálà kankan tó wà láàrin wa. Ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n máa ń fẹ́ dá rúgùdù sílẹ̀ lórí pé bóyá pé ẹnìkan ló ju ẹnìkan mọ́, ẹnìkan ò ju ẹnìkan mọ́, gbogbo ẹ̀ mọ́ra wọn lọ. Èmi àti olóyè Adélábù wà ní ìjà kankan. Mo sì pè wọ́n ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn báyìí nípa ọ̀rọ̀ iná ìlú Ọ̀yọ́, pé báwo ni wọ́n ṣe fẹ́ ràn wá lọ́wọ́. Wọ́n gbọ́ ẹ̀ mọ́ra wọn dẹ̀ jẹ́ kí ó di mímọ̀ fún mi pé àwọn ò bá wá nǹkan ṣe sí kó tó di pé táàmù àwọn ò pè nǹkan kan báyìí. A ní ìjà kankan. Dẹ̀nẹ̀ bóyá ìjọ kan, bóyá gba coronation gbà yẹn tí ayẹyẹ ìwúyè tí mo jókòó, bóyá tó wá kí mi gbà yẹn, èmi ò tètè mọ̀ pé bóyá pé wọ́n náwó sí mi nígbà yẹn. So èmi dẹ̀ jókòó pé kíní, mi ò bá ẹnìkankan jà. Èèyàn dáadáa ni wọ́n, mo dẹ̀ fẹ́ràn wọn, àwọn náà dẹ̀ fẹ́ràn mi. Kò sígbà tí n bá pè wọ́n tí wọn kì í gbé kọ́ọ̀lù mi náà gẹ́gẹ́ bí ọba sí mínísítà. Èèyàn dáadáa ni wọ́n. Ṣe mọ̀ pé ìgbà míì wà táwọn èèyàn ò bá súnmọ́ èèyàn, wọn ò lè mọ bí èèyàn ṣe rí. Ipò yìí náà kò ṣe pé kéèyàn máa lejú kiri.
Àìmọye nǹkan lóríṣiríṣi ni ó lè mọ̀ lọ lórí tó jẹ́ pé ó lè má fààyè gbà pé kéèyàn kan mọ rẹ́rìn máa bóyín gbogbo gbà. Ṣùgbọ́n ibi tó bá yẹ ká ti rẹ́rìn, á rẹ́rìn. Ibi tó bá yẹ ká ti jókòó, á jókòó. Gbogbo ibi tó bá yẹ ká ti ṣe gbogbo nǹkan, gbogbo nǹkan ló ní àsìkò títí ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé Aláàfin èèyàn dáadáa ni wọ́n. Inú mi dùn pé bẹ́yìn náà ṣe wá ń sìn bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ sọ ní sọ wípé àpé ọ̀tọ̀ ní bí àwọn èèyàn ṣe ń ro Aláàfin sí, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe bá Aláàfin. Èèyàn dáadáa ni Aláàfin. Gbogbo àwọn èèyàn tó bá sì fẹ́ wá, tó bá fẹ́ bá Aláàfin sọ̀rọ̀ àbí bákan, àyè gbà wọ́n, wọ́n á gbà wọ́n tí tọwọ́ tẹsẹ̀ ni, kò sí làbúrú kankan.
Ìkan bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ tí wọ́n ní bí ọdún 10 sẹ́yìn báyìí ní ìpèníjà tí ń wáyé lórí ẹ̀, ta ni ó ṣe alága wa lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ta ni ò ní ṣe alága. Aláàfin ni wọ́n ní yóò ṣe, ó ti wájú Aláàfin yóò tún wọ́n ṣe àbí bàbá ẹni. Kí ni àríwísí sí yín lórí kọ́nu kọ́wọ̀ tí ó ń kojú ọ̀rọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́?
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, ìpèníjà ó ti ń wáyé láti nǹkan bí ọdún 2011 nípa wípé àmọ́ àwa Aláàfin Ṣọ̀ún àti Olúbàdàn pé wọ́n mọ̀ gba ipò alága títí ìpínlẹ̀, alága lọ́balọ́ba títí ìpínlẹ̀ Ọ̀yọ́, pé wọ́n mọ̀ gbà fúnra wọn ni. Mo rí i pé bàbá Adéyẹmí, Aláàfin Adéyẹmí tí wọ́n ti wàjà lọ́jọ́ ẹ̀ní, mo rí i pé nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n tẹ́wọ́ gba irú nǹkan bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìyẹn náà ìyẹn ló jẹ́ kí ó wà lára àwọn nǹkan tí gbogbo ẹ̀ fi gún régé, tí ò fi jẹ́ pé bí ó di ṣíṣe di ọjọ́ ìní. Nípa nǹkan tèmi mọ̀ ni pé wọ́n ní bí ọmọ bàbá bá rà, wọ́n ní bí ọmọ bàbá tàn á bá àrọ́bá, pẹ̀lú gbogbo àwọn ìtàn àti gbogbo nǹkan tèmi náà ti gbọ́ lọ́tùn lósì, tí mo dẹ̀ mọ̀ pé Aláàfin àgbà ọba ni, Aláàfin òṣèré-fín. Mo gbà pé Aláàfin ni ó yẹ kó mọ jẹ́ olórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí mo dẹ̀ mọ̀ pé kò ṣe nǹkan tó rújú fún gbogbo àwa mùtúmùwà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wá lè máa wá ṣẹlẹ̀ o tí àwa ò mọ̀, ṣùgbọ́n èmi rò tí mo dẹ̀ wò gbà ládùúrà pé Aláàfin náà ni ó mọ̀ jẹ́ alága lọ.